Ṣé ọ̀rọ̀ Ọlọ́run lágbára àbí ò lágbára? Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Kí wá ló dé tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ó rí ìfarahàn agbára ọ̀rọ̀ yẹn nínú ayé wọn, nínú ohunkóhun tán bá ń gba Ọlọ́run gbọ́ fún?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. Olúwa, yìn yín lógo. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, a dúpẹ́, a yìn yín lógo. Àfojútẹ́ńbẹ́lú oore yín nínú ayé wa o. Olúwa, mọ́pẹ́ wá, a mú ìyìn wá fún yín nítorí oore ńlá yín tẹ̀yin Ọlọ́run ṣe fún wa láti lè jẹ́ ká wà láàyè, ká wà láyé. Olúwa, a yìn yín lógo. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí wa lọ́kàn, ẹ fún wa ní okun àti agbára láti rìn nínú ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù Kristi. A fẹ́ ṣe àgbéyẹ̀wò ohun kan tí Jésù Kristi sọ nígbà tí ó bá ìjì wí. Àìgbà kan wà tó yẹ pé ìjì ń ja àwọn ọmọlẹ́yìn rẹ̀, nítorí pé tí wọ́n bá ń lọ nígbà náà, tí gbogbo ìgbà tí wọ́n bá ń lọ láti ibì kan dé ibòmíràn, orí omi náà máa ń gbà, ìjì sì máa ń pọ̀. Nítorí náà ìjì sọwọ́ sí wọn, ìjì sọwọ́ òdì sí wọn. Ẹ já wo ibi tá à ń tọ́ka sí yìí. Ẹ já lọ sínú ìwé Mátíù orí 8, torí ibẹ̀ la wà, ibẹ̀ la ṣàlàyé dé. Ẹ já ka ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ó ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá, wọ́n jí, wọ́n wí pé, Olúwa, gbà wá, àwa gbé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré? Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́rọ́ sì dé. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi ó ń sọ fún wọn wípé ìdí ẹ̀ tí wọn ò fi lè bá ìjì wí ó ní pé ìgbàgbọ́ wọn kéré. Nítorí náà wọ́n ń wo Jésù bí ìgbà pé àràmọ̀ǹdà máa ní ọkùnrin yìí o, ẹni tó ń pàṣẹ báyìí tí ìjì tí ó ń dúró. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tí Jésù sọ, tá a bá ṣe àgbéyẹ̀wò rẹ̀ fínífíní, Jésù sọ fún wọn wípé àwọn gan-an náà ìbá lè bá ìjì yẹn wí tí ìbá ṣe wípé ìgbàgbọ́ wọn kéré. Ìyẹn ni pé Jésù ṣí ojú wa láti lè mọ nǹkan tó wà lẹ́yìn nǹkan tí òun ń ṣe. Òun ni wípé òun ò ní ìgbàgbọ́ kékeré bíi tiwọn. Ó ń sọ fún wọn wípé kò ń ṣe nǹkan tó ń ṣe yẹn ló ṣe pàtàkì o, ṣùgbọ́n bí ìgbàgbọ́ wọn ṣe lágbára tó. Ìgbàgbọ́ kékeré tó ń sọ yẹn, ìgbàgbọ́ tí ò lágbára láti lè ṣe nǹkan tí wọ́n fẹ́ fi ṣe ni, òun ni ló fi pè ní ìgbàgbọ́ kékeré. Ṣé rí ìgbàgbọ́ kékeré yẹn, ọ̀nà tá a fi ń tọ́ka sí àìgbàgbọ́ náà ni. Ìyẹn ni pé kí ìgbàgbọ́ èèyàn má lágbára, kéèyàn má lè lò ó. Ṣe rẹ̀ pé ní ìsìn tá bá bi wá léèrè wípé ta ló ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan báyìí báyìí, a lè náwó sókè pé ah, mò ń gba Ọlọ́run gbọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kàn ní ìrètí ni wípé ah, Ọlọ́run ó ṣe nǹkan yẹn. Ìyẹn ò ń ṣe ìgbàgbọ́. Ṣe rí ìgbàgbọ́ ó ní í ṣe pẹ̀lú ìgboyà náà. Ìyẹn ni wípé èèyàn mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì dá àyàn lójú débi wípé ènìyàn lè rìn nínú nǹkan yẹn. Ṣe rí ìgbàgbọ́ téèyàn ò bá lè lò, ìgbàgbọ́ yẹn ò ń ṣe ìgbàgbọ́. Nǹkan tí wọ́n dojúkọ, ìjì tí àwọn ọmọlẹ́yìn Kristi dojúkọ ń bẹ̀ yẹn, lóòótọ́ ìjì lórí òkun nípa ti ara ni, ṣùgbọ́n àwa náà lè fi wé àwọn ìpèníjà tó a máa ń dojúkọ gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí onígbàgbọ́ ńgbà míì. Oríṣiríṣi àwọn nǹkan la lè dojúkọ. Ṣé mọ̀ pé àwọn ìpèníjà àti àwọn ìṣòro tó wà nínú ayé yìí kò ń ṣe wípé bóyá àwọn aláìgbàgbọ́ ló wà fún, wípé onígbàgbọ́ ò ní dojúkọ kọrú nǹkan bẹ́ẹ̀. Àwa tá a bá ti jẹ́ onígbàgbọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwa náà mọ̀ pé kò rí bẹ́ẹ̀, pé kò ń ṣe bó ṣe rí nìyẹn. Nítorí pé Jésù sọ fún wa pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú. Nítorí náà kò sọ wípé ẹ̀yin ìbá kàn rí ìpọ́njú ni tí ìbá ṣe pé ẹ jẹ́ onígbàgbọ́. Rárá, ó sọ wípé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú. Ìyẹn ni pé báwọn yẹn ṣe ń dojúkọ ìpọ́njú àti àwọn nǹkan tí wọn ò fẹ́ àti oríṣiríṣi àwọn ìpèníjà àti ìdojúkọ ní ayé yìí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tó jẹ́ pé àwa náà ó rí. Ṣùgbọ́n ó sọ pé ó ní pé ká tújú ká pò ní ti ṣẹ́gun ayé. Nítorí náà ó fún wa ní ọ̀rọ̀ tó jẹ́ pé ìgbàgbọ́ wa lè dúró lé lórí, pé tí ìgbàgbọ́ wa bá dúró lé lórí ọ̀rọ̀ yẹn, a ó lè ní ìgboyà lórí ọ̀rọ̀ yẹn, a ó lè lo ìgbàgbọ́ wa láti la nǹkan tí à ń dojúkọ, láti là kọjá. Nítorí náà Àwọn ìgbàgbọ́ wo ló jẹ́ ìgbàgbọ́ tó jẹ́ pé kò lágbára? Ṣe rí ìgbàgbọ́ téèyàn ò bá lò, ìgbàgbọ́ tí ò lágbára ni. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run téèyàn mọ̀ téèyàn ò rìn nínú rẹ̀ kò lè ṣàǹfààní fún yàn. Ìdí ẹ̀ ni pé ṣe rí tí èèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tó yẹ pé kò mú lọ sínú ìṣe tí ò sì rìn nínú ẹ̀, kò ní lè lágbára débi wípé tí ìdojúkọ tàbí ìjì kan tàbí òmíràn tó bá dé, á dàbí ìgbà pé àní gbàgbọ́ yẹn ni. A mọ ọ̀rọ̀ Ọlọ́run lórí ṣùgbọ́n àní lè rìn nínú agbára Ọlọ́run èyí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn. Nítorí pé nǹkan tó ń jẹ́ kí agbára Ọlọ́run tó wà nínú ọ̀rọ̀ rẹ̀, nǹkan tó ń jẹ́ kó farahàn, ó ní ìgbàgbọ́. Iṣẹ́ ìgbàgbọ́ gan nìyẹn. Ó máa ń jẹ́ kí agbára ọ̀rọ̀ Ọlọ́run kó farahàn nínú ayé ènìyàn. Nítorí náà, ṣé ọ̀rọ̀ Ọlọ́run lágbára àbí ò lágbára? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Kí wá ló dé tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ó rí ìfarahàn agbára ọ̀rọ̀ yẹn nínú ayé wọn, nínú ohunkóhun tán bá ń gba Ọlọ́run gbọ́ fún? Wọ́n ó rí ọwọ́ Ọlọ́run nípasẹ̀ wípé agbára ọ̀rọ̀ yẹn ó ṣiṣẹ́ nínú ayé wọn. Àwọn kan sì wà tó jẹ́ pé kò ní ṣiṣẹ́ nínú ayé wọn. Ìhà tó ń kálukú kọ sí ni. Ṣé mọ̀ yìí pé bá a ṣe lè tún lè ṣàlàyé eléyìí ni pé ká lo ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀. Àwa tá a bá mọ ìtàn yẹn dáadáa nínú ìwé Máàkù orí 5. Ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn ó jẹ́ ká mọ̀ wípé ènìyàn mọ ọ̀rọ̀ Ọlọ́run àti pé èèyàn ní ìgbàgbọ́ láti lè rí wípé agbára ọ̀rọ̀ yẹn ó jẹ́ tiwa, ìyàtọ̀ wà nínú méjèèjì. Ẹ rí i pé nígbà tí Jésù Kristi tó wà láàárín ọ̀pọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà ní sàkání rẹ̀, ní wọ́n ti ń fara gún, ní wọ́n ń fara tì í àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, bágbára ò ṣe jáde látara Jésù kó lọ sára gbogbo àwọn tó ń fara kàn án, kò ń ṣe wípé bóyá àwọn ò fara kàn án tàbí rárá tàbí wọn ò fọwọ́ kàn án, torí wípé ìgbàgbọ́ láti lè jẹ́ rí wípé agbára tó wà nínú Kristi wípé ó jẹ́ tiwọn àti wípé ó wọnú ayé wọn lọ, ìgbàgbọ́ yẹn ò sí ń bẹ̀. Nípa bẹ́ẹ̀, a ṣàkíyèsí wípé obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, ẹni tó jẹ́ pé ó ní ìgbàgbọ́ yẹn, òun ni agbára Ọlọ́run ṣiṣẹ́ fún. Èèyàn kan tiẹ̀ máa ń sọ, ìránṣẹ́ Ọlọ́run kan nínú àwọn tó jẹ́ pé Ọlọ́run ti lò nígbà àtijọ́ ló máa ń sọ, ó ní pé nǹkan kan wà nípa ìgbàgbọ́ tí ó jẹ́ kí agbára Ọlọ́run fò ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọjá láti ṣe àwárí ẹni tó jẹ́ pé ìgbàgbọ́ wà nínú ọkàn rẹ̀. Nǹkan tẹ́ni yẹn sọ yẹn, nǹkan tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ni. Ìyẹn ni pé ọ̀pọ̀ èèyàn lè wà níbì kan kó jẹ́ pé wọ́n ń gbàdúrà, wọ́n ń retí wípé àwọn ò rí ìfarahàn agbára Ọlọ́run nínú ayé wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tó ní ìgbàgbọ́ nínú wọn, òun ni yóò rí nǹkan yẹn gbà, òun ni agbára Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé ẹ. Nítorí náà, báwo ni ìgbàgbọ́ wa ò ṣe ní jẹ́ gbàgbọ́ kékeré? Báwo ni ìgbàgbọ́ wa ó ṣe lágbára? Nǹkan kìíní òun ni wípé Bíbélì sọ fún wa wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ìgbàgbọ́ ń wá. Nítorí náà, a gbọ́ tí ìgbà tá a bá fẹ́ ní ìgbàgbọ́, kí ni nǹkan tá a ṣe? Á rí i pé a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń gba Ọlọ́run gbọ́ fún. Èkíní. Èkejì òun ni wípé kí ìgbàgbọ́ yẹn tó lè lágbára, èèyàn gbọ́dọ̀ máa rìn nínú ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ máa lo ìgbàgbọ́ èèyàn. Téèyàn bá lo ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé nǹkan tó bá dájú náà máa ń fẹ́. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ wípé àwọn ò ní nílò láti gba Ọlọ́run gbọ́ fún, nǹkan tó jẹ́ wípé àwọn máa ń fẹ́ nìyẹn pé fún àpẹẹrẹ ní ìsìn tó jẹ́ pé èèyàn bá nílò nǹkan, téèyàn kan wá sọ fún yín pé àyàfi tọ́lọ́run bá ṣe o, nǹkan tí ó wà sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn ò lè rí nǹkan yẹn gbà, nítorí pé wọn ò mọ pàtàkì wípé tá a bá sọ pé àyàfi tọ́lọ́run bá ṣe, ìyẹn ni pé Ọlọ́run ó ṣe, kì í ṣe pé Ọlọ́run ò ní ṣe. Ṣùgbọ́n tó bá pé ìyẹn gbólóhùn bẹ́ẹ̀ bá ti kó ìrẹ̀wẹ̀sì bá wọn, a jẹ́ wípé wọn ò ní gbàgbọ́ nú Ọlọ́run nìyẹn. Torí pé téèyàn bá ní ìgbàgbọ́ nú Ọlọ́run, téèyàn gbàgbọ́ wípé tó bá kú tọlọ́run, Ọlọ́run ó ṣe kínní fún mi. Téèyàn kan wá sọ fún wa wípé àyàfi tọ́lọ́run bá ṣe, á sọ pé bẹ́ẹ̀ ni o, àyàfi tọ́lọ́run bá ṣe, Ọlọ́run ó sì ṣe, nítorí pé mo gbàgbọ́, nítorí pé Ọlọ́run ti ṣe ìlérí nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí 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 nìkan tọ́lọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì ti dá mi lójú, mo ní ìgboyà nínú kínní yẹn wípé nǹkan yẹn ó ṣẹlẹ̀. Nítorí náà, téèyàn bá sọ wípé àyàfi tọ́lọ́run bá ṣe, kò ń ṣe nǹkan tí ó bomi tútù sí wa lọ́kàn, nítorí pé a mọ̀ pé Ọlọ́run ó ṣe. Nítorí náà, ká máa rìn nínú ọ̀rọ̀ náà, ó máa ń jẹ́ kí ìgbàgbọ́ wa kó lè lágbára. Ẹ rí i pé nísìnyí nípa ti ara náà, Tí èèyàn bá fẹ́ rí wípé èèyàn lágbára, èèyàn lágbára gan dáadáa, nínú èdè Gẹ̀ẹ́sì pé èèyàn ní mọ́sù dáadáa, tí èèyàn bá ń jẹun tó ń jẹun tó ń jẹun, sẹ́yìn pé kò lè ní mọ́sù, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Ó ní pé yóò kàn máa dà, yóò kàn ní jọ̀bọ̀tọ̀ lápá, yóò ní jọ̀bọ̀tọ̀ ní gbogbo ara rẹ̀, nítorí pé oúnjẹ lásán ló ń jẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ rí i pé ó ń ṣe ìdárayá, ó ń ṣe exercise, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé mọ́sù yẹn á bẹ̀rẹ̀ sí í jáde nítorí pé ó ń ṣe exercise. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni téèyàn bá ń jẹun nípa ti ẹ̀mí, ó ní pé ó ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tá a bá mú lọ sínú ìṣe, kí là ń ṣe? À ń ṣe exercise láti rí i pé a ṣe kí ni o, a ní agbára. Téèyàn bá lágbára, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé nígbà tí ìgbà téèyàn ó nílò agbára yẹn, téèyàn ó ní ìdojúkọ tó jẹ́ pé yóò nílò agbára yẹn, yóò nílò ìgbàgbọ́ yẹn, àdébi wípé nǹkan tó ń gba Ọlọ́run gbọ́ fún á lè tẹ̀ lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.